Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Tó jẹ́ ẹ̀dá mi, mo kà orú mu mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wọlé, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ sọ pé orú mú láti inú?
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Customer dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lọ́dún yìí.
Màámi, mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umra, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹni pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹgbẹ́ aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọn gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Àlù Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Àlù Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.
Ẹ kú dédé àsìkò yẹn lólùfẹ́ wa káàkiri àgbáńlá yẹn. Káàbọ̀ sórí ètò yín, ètò Àṣírí Ayé, pẹ̀lú Oge Òrèǹtẹ̀ àti Bàbá Àlùbáríkà Wẹ̀bìdà ní ìlú Ìgbòdú. Lórí ètò lẹ́nu, kí la gbé wá fún yín? Kí la fẹ́ gbé yẹ̀wò? Ẹ wá nǹkan fìdílé fìdílé nǹkan, ẹ jẹ́ àjọṣètò yìí bá ṣe ń ṣe kó lè bá rí bó ṣe rí. Bàbá Àlùbáríkà wà níkàlẹ̀, Wẹ̀bìdà wà bàbá o.
Ọmọ mi.
Bàbá o.
Ọmọ àlùbáríkà.
Àlùbáríkà wà.
Ọgbọ́n táwọn ọmọ Ìgbò máa ń wí.
Kí ni wọ́n sọ?
A ní bàbá confam.
Bàbá confam.
No be small.
Kò ṣe ṣeré ṣeré, confam ní.
Àwọn ọmọ Ìgbò á ní no be small o.
Kò mú kékeré rárá, confam ní.
No be small.
No be mí. Ẹ kọ́lá.
Ọmọ tí ọmọ Ìgbò bá lọ wẹ̀dé látọ̀dọ̀ wọn ní bàbá confam. Eléyìí no be small o. Ọlọ́run wọn là yí wọ Ọlọ́run sílẹ̀kùn ọ̀la lẹ̀ fún ọ.
Àmín Ọlọ́run.
Ọjà rí bànújẹ́ o.
Àmín.
Àpọ́tìbù. Ọgbẹ́ ẹ̀ lọ́pọ̀.
Àtọ̀.
Ọjọ́ òun yẹn Portable o.
Ọlọ́.
Kí bẹ́ẹ̀ bá jẹ́. Tájà fi bẹ́ẹ̀ lẹ̀ kólú ẹ mọ́ máa gbọ́ nǹkan mi.
Ẹ wo ẹ̀yẹ́ra lé.
Ohun yẹn Portable.
Ìgbẹ́ wọn. Ó dà, mo gbọ́.
Yeye oge.
Sá.
Ohun Portable. Òun yẹn wà lẹ́ẹ̀bẹ̀ kó lóhun mi kan ò kí tó.
Jẹ́ ń gbọ́ wá, àwọn máa fi kún wọn òru. Ó dà, mo dákẹ́. Mo dákẹ́ lórí ẹ̀. Bàbá lè ní lórí ètò.
Okay.
Ọ̀rọ̀ ọmọ tí a fẹ́ gbé ta gbé wá ta fẹ́ sọ báyìí báyìí. Àti nínú oṣù ìgùn àti sọ. Ṣùgbọ́n bá ṣe ń bọ̀ lọ́wọ́ náà ló ń bòrùka. A dẹ̀ ti sọ̀rọ̀ yìí náà nínú oṣù yìí náà ni tẹ̀lé sọ àwọn ọ̀rọ̀ kankan tó ṣàdúrà fún. Ẹ ti ní kò ní tún rí dààmú. Ọ̀rọ̀ Portable ni o. Ọ̀rọ̀ Sàsú Portable. Wọ́n ti gbé báyìí báyìí léni léni sìn. Ó wà ní kóòtù ní Ìlọrin. Ṣùgbọ́n nǹkan tá a gbọ́ pẹ̀lú àwọn tó wà lọ́hùn báyìí báyìí bá ṣe ń ṣètò lọ́wọ́ ni pé wọ́n ní wọ́n ti gbà kan gba béèlì. Wọ́n ní Saheed Òṣùpá ló gbé lọ kóòtù. Nítorí lẹ́nujọ́ mẹ́ta yìí ló ẹ mọ̀ pé ó bá bẹ́ẹ̀ni tiẹ̀ mọ wàhálà tó tiẹ̀ máa ó bá bẹ́ sílẹ̀ àtúbẹ́ sílẹ̀ àtúbẹ́ sílẹ̀. Saheed Òṣùpá ló ṣáà dojúkọ tí yẹn fi dá ló pé ìyá ọmọdé yìí dà. Wọ́n tún ní kó bẹ̀bẹ̀, ó tún bẹ̀bẹ̀, ó tún padà wá tún sọ̀rọ̀ míì tí ó fi di pé wọ́n gbé lọ sí Ìlọrin. Wọ́n dẹ̀ dájọ́ lé nísìn. Wọ́n ti gbà kán gba béèlì, àmọ́ bóyá ẹjọ́ ti tán o. Wọ́n gba béèlì ẹ̀ pẹ̀lú mílíọ̀nù 1 pẹ̀lú àwọn kọ̀ọ̀kan àwọn èèyàn máa dúró fún wọn ní tọ́ni ọ̀ṣà gbogbo ẹ̀ mọ́ra wọn. Ṣùgbọ́n àmọ́ bóyá ẹjọ́ ti tán, ṣùgbọ́n wọ́n gbé lọ kóòtù.
Ṣe rí ọ̀rọ̀ ọmọ náà, ṣe rí Saheed Òṣùpá náà, tí a bá wò ó, kò jẹ̀bi.
Saheed Òṣùpá ò jẹ̀bi.
Torí ṣùgbọ́n ó tún jẹ̀bi. Ó di mélòó?
Ó di méjì.
Alùlù fún wèrè, ẹni tí ń wòran wèrè pẹ̀lú wèrè, ìkan náà ni wọ́n. Kí ló ní mo wí?
Ọmọ yín lọ sọ.
Ọlọ́mọ sí gbogbo wa ní wèrè.
Àmín.
Saheed Òṣùpá, Portable tó bá wò ó, inú ọmọ tó yẹ kó bẹ lọ́hùn fún kí wàhálà kúrò láyé ẹ̀ ni.
Kò yẹ kó lè máa dá sírú ọ̀rọ̀ ẹ̀ tó bá jẹ́ pé èèyàn dáadáa lòun, tó bá jẹ́ pé èèyàn tí máa ń wá rere fọ́mọ ní Saheed Òṣùpá, tó bá jẹ́ pé ó wò pé òun náà bímọ, ọmọ tòun náà tí ń bá ń ṣìṣe, kéèyàn wá rere fún un ní irú bọ̀rọ̀ Portable kan ní ọmọ gbé lọ sí àgọ́ ọlọ́pàá. Gbogbo èèyàn tó bá búyàn kọ́ léèyàn máa ń dá lóhùn. Gbogbo èèyàn tí ń bá ń sọ̀rọ̀ sí èèyàn, kódà ẹlòmíì máa ń sọ̀rọ̀ sí èèyàn tẹ́ máa kọ̀rẹ́tì ẹ̀ pé ọmọ yìí má ṣe báyìí, tí ó wàá fi dá láṣejù. Ṣẹ́gẹ́tì ọ̀rọ̀ mi ẹ́?
Bẹ́ẹ̀ni sà.
Pé ó kọrin mi, kò kọrin mi, ó ṣe kínní lọ́wọ́n á lébù ọmọ kékeré, ọmọ inú rẹ̀. Ṣẹ́wọ̀n ni wọn sọ nìkan ló ń kọrin fújì ni? Ẹni wọ́n bá kọrin ẹ̀ sí pé Ọlọ́run ní kọrin rẹ̀ ó dáa ni wọ́n fi ń kọ́ ẹ́, ṣé bọ́lọ́run ló dáa ni wọ́n fi ń gbórin rẹ̀? Kò sólórin tí ò ń jó ní ara wọn kọ látàyè. Nǹkan téèyàn ọba ṣe téèyàn kò ní ṣe pẹ̀lú ẹ̀, ọlọ́mọ jẹ́ kéèyàn ó ṣe. Nǹkan téèyàn bá ń ṣe tẹ́lómi ò kọ́pí èèyàn, ọlọ́mọ jẹ́ kéèyàn má ṣe nǹkan yẹn. Nǹkan téèyàn bá ń ṣe tẹ́nìyàn bá dá sí, kéèyàn padà níbi nǹkan yẹn. Ṣé wípé ó kọrin ẹ̀, kò kọrin ẹ̀ yìí náà ló di wàhálà bẹ́yẹn, àbí bẹ́ẹ̀ kọ́? Òríwé Yorùbá kan nígbà ìwé ìgbà Yorùbá yẹn, ǹjẹ́ aláwìyé bí kíní kan àjọ náà lọ́hùn-ún táwa ń kékèké, àjàpá wa lọ wú iṣu àná ẹ̀. Kí ni wọ́n ní mo wí?
Ìjàpá lọ wúṣọ àná ẹ̀.
Wọ́n wá mú àjàpá, wọ́n ní àjàpá ó lè kó wá lọ wúṣu àná rẹ̀ nínú oko. Wọ́n wá mú àjàpá, wọ́n já àjàpá mọ́lẹ̀, wọ́n gbàṣù. Gbogbo àwọn èèyàn ń lọ ọjà, àjàpá ó lè kó lọ wúṣu àná ẹ̀. So wá rí ńgbà tó di ìrọ̀lẹ́, àwọn èèyàn máa ń bọ̀ látọjà, wọ́n tún wá bá àjàpá níbi tí àná ẹ̀ dè mọ́ sọ́tìyé. Àwọn èèyàn tó wá ń àná àjàpá yìí náà aláṣejù ní, tó bá ṣe wúṣù yìí délé, ṣé bó ń pẹ̀lú ọmọ ẹ̀ náà wọ́n jọ jẹ́, tí ọba wúṣù àná ẹ̀, iṣu ta ni ọba wú á? Àná àjàpá yìí ká ní o, gbogbo òórùn wá pàjàpá látàárọ̀ dílẹ̀ ṣú á. Àwọn èèyàn ní àlọ́ ní táwọn àbọ̀ ń ta nẹ̀. Olórin ò dáa kọ́ máa fi nǹkan. Saheed Òṣùpá kó jáwọ́ lórí ọ̀rọ̀ ọmọ yẹn o. Tí ọba jáwọ́, tí ń bá ń bá a lọ bẹ́ẹ̀ yẹn, tó náà bá lọ pàdé ewu, yóò lágbára ju tó náà tipa tiẹ̀ náà kà lọ. Tí ọba lọ jáwọ́ lórí ọ̀rọ̀ ọmọ yẹn, tó náà bá máa lọ pàdé wàhálà, yóò lágbára ju ohun tipa tiẹ̀ náà kà lọ. Number one, number two, ìyẹn lọ bá wọn kó òun lẹ́bi lọ́nà bẹ̀ yẹn. Gbogbo ọmọdé irú Portable yẹn, ọmọ tó yẹ pọ́n yẹn kan bá ṣe ń dá sí kọ́ máa sọ rárá, torí ọ̀rọ̀ Portable kò kí ń sojú lásán. Ọ̀rọ̀ rẹ̀ kò kí ń sojú lásán. Ìdí ń di ọmọ yẹn.
Ìyẹn Portable.
Bẹ́ẹ̀ ni, ìdí ń di, ìdí ń di, ẹ ọ ìdí ń di. Èmi ò dẹ̀ fẹ́ kí èdè ó di lọ́dọ̀ tibẹ̀ yẹn. Òun fúnra ẹ̀ náà tán bá dẹ̀ ń pèèyàn lápè bí ra abọ́ rárá, àfi kó pa fún yẹn náà mọ́, ìyẹn Portable.
àbí fúnra
Torí tí ọba ṣe èdè tọ̀hún wàá bàjá. Mo dẹ̀ kìlọ̀ fún ẹ títí tí ẹ mo kìlọ̀ fún ẹ títí, ọmọ Portable yìí, sọ̀rọ̀ ẹ o. Number one, nǹkan tó mu kò bá a láàmú, àwọn nǹkan tó ń fà kò bá a láàmú, gbogbo ibi tó ń ṣe kò bá a láàmú. Ó dẹ̀ mú oríire wáyé. Ọlọ́run wá jẹ́ kó níwárí o.
Ó dẹ̀ mú oríire wáyé, ọlọ́njọ́ oníwárí. Èmi ọba má dá sọ́rọ̀ ẹ̀ mọ́ o. Tí ọba jẹ́ pé ọjọ́ tó pe Múrí Thunder tí ó dẹ̀ sọ tí Muri Thunder dẹ̀ ní ọmọ dáadáa ni ó mọ̀, bàbá ẹ̀ mọ́ bá ń ṣàdúrà fún, lèmi fi máa ń ṣàdúrà fún. Tí ò ti Muri Thunder ló jẹ́ kí n máa ṣàdúrà fún, torí pé ìyẹn mú mi gẹ́gẹ́ bí bàbá. Ọlọ́run bá mi, ó dẹ̀ bá ń gbọ́wọ́ ẹ̀ sókè. Ọlọ́run, gbogbo èdè burúkú tó ń fi dè yẹn náà, Ọlọ́run bá ń já dànù. Ọlọ́run jẹ́ kórógun kógun ayé ẹ̀ ṣẹ́ fún àṣẹ Ọlọ́run. Ìyá abiyamọ ayé, gbogbo àwọn ọmọ tó ń bá ń ṣe báyìí, ẹ dákun, abẹ́yìn ni, ẹ bá wa pọ̀n wọ́n délé owó, ẹ bá wa pọ̀n wọ́n délé ọlá. Gbogbo tí ń bá ń yọ Portable lẹ́nu, ẹ dákun torí Ọlọ́run, ọbẹ̀yìn ni, ẹ jọ ẹ ọlọ́mọdé oṣù wà wù mọ́, ọlọ́mọdé oṣù wà wù mọ́. Kí ni wọ́n ń gbé lọ sí kóòtù lára Portable? Ṣé gbogbo wọ́nranwọ̀nran tó ń sọ yẹn ní kíní dàbà mọ́mọ́tọ́ ẹ̀ṣẹ̀ kíní jẹ́ kíní jẹ́ ìyẹn ní Saheed Òṣùpá ń dà sí. Èmi ṣe lérò bí Saheed Òṣùpá yẹn gan gbọ́n gan ni o. Bí mo ṣe rí làákàyè ńlá mo pé wàá mọ̀ pé bí ń ṣe bọ́rọ̀ ẹ̀ nìyẹn. Portable ni wọ́n ń dá lóhùn tọ́rọ̀ nìyẹn ń sọ. Dàbà mọ́mọ́tọ́ wọ́n bá ṣe sọ pé wọ́n fọlọ́pàá mú, wọ́n ṣe mú Portable bí kan ẹ̀kẹ́ Saheed Òṣùpá kówó kalẹ̀ kó gba béèlì ẹ̀ kó má bá fa wàhálà o. Mi bẹ́ o, ò fún un nímọ̀ràn ni o, mi bẹ́ o, torí tí sìgìdì ọba sílé ẹ̀tẹ́ ló lóun ó lodò ní bọ̀tí. Gẹ́gẹ́ bí ìrírí àwọn àgbà, gbogbo èèyàn tí ń bá ń búyàn kọ́lé yàn máa fèsì lé o. Gbogbo èèyàn tí ń bá ń búyàn kọ́lé yàn máa mi bẹ́ o, torí mo ní pọ́ǹtì kan kẹ bàbá àlùbáríkà bẹ Saheed Òṣùpá torí ọ̀rọ̀ mi bẹ́ o. Bọ̀tí gbogbo ọ̀rọ̀ yẹn téèyàn bá bá ṣe kọ́lé yàn máa dá lóhùn, kó yọwọ́ ẹ̀ kúrò bí ọ̀rọ̀ ẹ̀ pátápátá. Portable náà kó dẹ̀ jọ́ wọn bẹ̀ yẹn, kó jọ kó ṣọ́ra fún wọ̀nràn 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 tó ń ṣe yìí, kó ṣọ́ra fún wọ̀nràn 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 tó ń ṣe yìí. Ṣọ́ra, ṣọ́ra. Ẹ́ ọ̀gá tí ń yọ rìn ikú ń pa dípò ọ̀pọ̀lọ́ tí ń jára ẹ̀ mọ́lẹ̀ gbogbo gbà. Portable, ṣọ́ra ẹ o, ṣọ́ra ẹ o. Ọlọ́run á yọ ẹnu wàhálà yìí, Ọlọ́run á yọ ẹnu wàhálà yìí.
Àmín.
Ọlọ́run á yọ ẹ kó nu wàhálà yìí. Ìkúnlẹ̀ abẹ́ a máa yọ ẹ gbogbo nǹkan tó ń jẹ tí ò bá rẹ mú, Ọlọ́run mú kú lẹ́nu ẹ̀, Ọlọ́run á mú kú lára ẹ̀. Ìdíjọ́ mẹ́jọ yìí yóò gé.
Ẹ̀yin aráalé, òun náà ni ẹ ti gbọ́ látẹnu bàbá àlùbáríkà Awẹ́bídànù yẹn. Kọ́lọ́run kó ṣàánú ẹ, kọ́lọ́run kó dẹ̀ yọ bí wọ́n ṣe sọ. Kọ́ ní bàbá àlùbáríkà Awẹ́bídànù ìlú Ìgbòdú fún oríṣiríṣi nǹkan tó bá ń ṣe ẹ́, bí àrùn, bí àìsàn, ò lálàákàlà, iṣẹ́ ò lọ déédéé, ò fẹ́ rìnrìn àjò, ò fẹ́ mọ bí ìgbésí ayé ṣe rí, o bí mo fẹ́ wọ gbogbo ẹ̀, torí wọ́n ní àbèrè ọ̀nà kò kí ń ṣìnà. Gbogbo nǹkan téèyàn bá máa dáwọ́ lé láyé yìí, èèyàn nídìí láti béèrè kó lè mọ ibi tó fẹ́ ṣe kí ni tó fẹ́ dojú òrìn kọ. Kọ́ bàbá àlùbáríkà Awẹ́bídànù nílùú Ìgbòdú, bí tẹ́ bá ti ń bọ̀, ẹ dé Ìkòròdú Garage, mọ́tò tó ń lọ sí Ìjẹ̀dẹ̀, bọ́lẹ̀ ní Gbódù Junction. Ẹ ti rí signboard, tàbí kẹ́ ẹ béèrè pé ọ̀dọ̀ àlùbáríkà Awẹ́bídànù lẹ́hìn lọ. Ẹ̀yin tẹ́ wá wà lọ́nà jíjìn, tàbí ẹ̀yin tẹ́ wà ní òkè òkun, tàbí ẹ̀yin tí ẹ fẹ́ wá, ẹ fẹ́ béèrè, ẹ pè nọ́mbà 08023829492, 08023829492. Ire lójú owó rè o, ire lójú wa máa rí.